Mo ń tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lòdì nínú lè ṣùgbẹ́ dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmọ́ fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀. Nínú ògo ni kí n máa wojú rẹ̀. Ẹ̀yin olùgbọ́ mi, mo kí yín o, mo sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè nítorí pé ọjọ́ òní tún ṣojú mi. Ọlọ́run àwọn ọba, ọba àwọn ọba, ọba tó ju ọba lọ, adàgbà má pàròyè, ẹlẹ́bùrú ìkẹ́, arúgbó ọjọ́, ọba mi adàgbà má tẹ̀pá, ọba mi ọ̀dánìkànṣèjọba, ọba mi aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, balógun ọba ọ̀run, balógun ọba ayé, ọba tó dá ayé àti ọ̀run, ògbìngbìn nìkan wo má ṣe é gbé, alágbára tó ju agbára lọ. Ògo ni forúkọ rẹ̀ Olódùmarè, nítorí pé ó jẹ́ kó ṣeé ṣe lónìí láti jẹ́ pé mo jẹ́ ẹ̀kan nínú àwọn alààyè. Ìwọ tó sì ń gbọ́ mi náà kó jẹ́ ẹ̀kan nínú àwọn alààyè. Ṣùgbọ́n o, bí a ṣe ń ṣe ọdún tèní, má fi àkókò ṣòfò. Ọjọ́ ń súnmọ́lé, ẹ̀dá sùn gbàgbé. Èmi sì ń rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí láti rí i pé ẹ yí padà sí Olúwa. Birthday tọdún yìí ó jẹ́ ọdún ọ̀tọ̀ nínú ayé mi, ọdún tí àjàgà bọ́ kúrò lọ́rùn mi, ọdún tí mo jẹ́ pé mo dẹni ọ̀tun, mo da ènìyàn gidi nínú Olúwa, ní pé gbogbo ogun tó ti ń bá mi bọ̀, Ọlọ́run gbé ogun yìí ó wó palẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà lógun ayé rẹ̀ yóò ṣe wó palẹ̀ lórúkọ Jésù. Mo sì wá dúpẹ́ fún ẹ̀yin tí ẹ ti bá mi lọ́wọ́ sí project tó jẹ́ pé ní gbogbo ọ̀nà, Sister Fọlákẹ́mi Olúwaṣeun Oyèlámì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ìyanu yóò tì yín lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni Sister Adéníkẹ́ Kúndayọ̀, bẹ́ẹ̀ náà ni Sister Bukola Ògúndìímú, bẹ́ẹ̀ náà ni òyìnbó mi tó jẹ́ pé ọ̀rẹ́ mi tóun náà fi 100 blocks ránṣẹ́, àti Mrs Abiola Collins. Gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ nítorí pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sì múṣẹ. Àti ẹ̀yin náà tí ẹ ti ní lọ́kàn láti rí i pé ẹ ṣe ìrànwọ́ nínú ètò Reach My Goal. Ẹ̀yin kúkú mọ̀ pé ní gbogbo ọjọ́ ìbí mi, mo láti àtàṣe ẹ̀mọ́ nǹkan kan ni pé àwọn kan wà tí wọn kò ní àǹfààní àti lè jẹ oúnjẹ ẹ̀kan lóòjọ́. So mi ò kì í fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sọ pé a fẹ́ celebrate yín nínú ìjọ yín, a fẹ́ celebrate. Don't celebrate me, celebrate the coming of Jesus Christ, nítorí pé àkókò náà dé tán, oníkálukú sì ń sún àsùnpìyè. Àgàgà lórílẹ̀ Nàìjíríà, kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé ó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé wọ́n dìídì sọ pé aláìní rèé, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. But ògo ni fún Ọlọ́run nítorí pé ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń yí padà lákòókò yìí. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin tí a jọ ṣe ọdún yìí, a jọ ṣe ẹ̀mí. Mo sì wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ní House of Praise tí a lọ lénìí, mo tún bá kan nínú àwọn ọmọ mi pàdé ńbẹ̀. Bí àbúrò mo lè pé torí ó ti pé 29 years, ṣùgbọ́n 27 27 May ló wọ́n bí wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà nìkan nínú àwọn ọmọ mi tó jẹ́ pé ó jẹ́ FCBA, èyí ni ọmọ ọmọ ìyá wa mo dúpẹ́ Òṣìnáyà. Ògo ni fún Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ Peace Ṣótọ̀mí, gbogbo wọn, àwọn tí mo mọ̀, gbogbo ẹ̀yin ọmọ May pátápátá, ní agbára Ọlọ́run, ènìyàn ńlá lọ́lọ́run pè wá, a ò ní ṣẹ́kù o.
Àmín Jésù.
Ògo Ọlọ́run yóò wà pẹ̀lú àtẹ̀yìn náà tí ẹ̀ kì í ṣe ọmọ May tí ẹ̀ ń bá wa pín nínú ọ̀rọ̀ tòní. Ní agbára Olódùmarè, Ọlọ́run ìyanu yóò máa gbé ọwọ́ yín ga.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀yin tí ẹ ti fi kéèkì ránṣẹ́ jọ, gbogbo ẹ̀ tẹ́ fi kéèkì ránṣẹ́, àrí kéèkì yín gbà, àá fi account number ránṣẹ́ kẹ́ lè fi kéèkì yín ránṣẹ́ síbẹ̀. The Lord will be with you all. So ẹnìkan yín náà sì ni o, ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí n di àwátì láàrin yín, ẹ̀yin náà ẹ̀ sì ní di àwátì ní àárín gbogbo wa. So mo wá yìn, mo wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ní ọwọ́ Ọlọ́run.
Sir? No, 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 no.
Nítorí pé ọba ìyanu ó ń ṣeṣẹ́ ìyanu rẹ̀ lọ, kò sì lè dáwọ́ dúró. Mo mọ̀ pé Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ṣùgbọ́n nǹkan tí mo tún rán yín létí ni pé níwọ̀n tí a bá ń ṣe birthday, ẹ jẹ́ kí a máa rántí ilé ológo ni. Àwọn ọmọ wa tó ń bọ̀ láti ìsàlẹ̀, lórúkọ Jésù, ànímọ́ bójú wọn o. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní mọ́ bójú ọmọ. Tá bá rí ẹnikẹ́ni tí a bí nínú obìnrin tàbí tí a gbé jáde nínú obìnrin tó bá sọ pé òun fẹ́ ṣe kèǹta ògo rẹ, irú ẹni bẹ́ẹ̀ lónìí, Ọ̀run gbé mi lójijì lórúkọ Jésù. Nítorí pé àwọn bíra dátà tàkórà tẹ́ bá lọ wọnú ìwé orin Dáfídì, kí a wo 106, kí a wo 50, ó ní pé wọ́n kùn sí Mósè, ilẹ̀ sì lanu, ó sì gbé wọn mì. Gbogbo ẹnikẹ́ni tó bá kù sí ògo rẹ̀ àbí ìlọsíwájú rẹ̀ àbí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, láti àkókò yìí, kí ilẹ̀ kó lanu kó gbé mi lójijì lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo ní àkókò tí Mósè dé, ó ní, "Let my people go." Fáráò ṣorí kunkun, ó sì tún gbéra, ó lé wọn dé etí òkun pupa. Ṣùgbọ́n Ọlọ́run wò ó, ó sì jẹ́ kó ṣègbé bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ ni Ọlọ́run yóò ṣe ìrìbọmi ìparun fún lórúkọ Jésù. Ní àkókò yìí, ẹ̀yin olùgbọ́ mi, mo dúpẹ́ o pé Ọlọ́run ọba mi, ọba ìrí, ọba ìkú, ọba ìṣá, adàgbà má pàròyè, alágbára nínú àwọn ọ̀run, èyí tó dá mi sí lónìí láti lè rí pé mo tún kéde ìwàásù fún ọ, ó di dandan kí ọ̀rọ̀ ayé rẹ kó níyanjú. Láti ibi tí a ti ń pè báyìí ní United Kingdom, mo mọ̀ pé Ọlọ́run alágbára yóò jẹ́ kí gbogbo wa ká tún fojú ríra wa. Ẹ̀yin ará Ifẹ̀, ẹ kú àlejò. Ẹ̀yin ará Àkúrẹ́, ẹ kú àlejò. Ọlọ́run alágbára kò ní fi wá ṣàwátì o. Evangelist Michael Olùṣẹ̀san láti God is Perfect Christian Center náà ni a ti ń kí gbogbo yín. Ọlọ́run alágbára yóò wà pẹ̀lú wa. Ṣùgbọ́n tune to Hometown Radio lóòrèkóòrè láti máa gbọ́ àwọn òkodoro ọ̀rọ̀. Ìwọ tó bá sì tún fẹ́ gbọ́ àwọn àkàndá ọ̀rọ̀, jọ̀ọ́ tètè bá mi like page Awíkókó kó wá gbọ́ àwọn òótọ́ òkodoro ọ̀rọ̀ ọmọ tó láyà. Ṣé mo sọ fún yín pé I will still recruit a lot of army with me to tell the truth to the people, to the lost generation, which are the pastors and the GOs that are doing evil, even to support evil in Nigeria, that makes people to go to ritualism. So Ọlọ́run ìyanu yóò wà pẹ̀lú wa, a ò ní ṣègbé o. Jáwọ́ rẹ lára rẹ o, jẹ́ kó máa lọ. Wáyé fún Jésù kí Jésù lè gbà ọ́ o.